Gbajúmọ̀ àáfàá ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara ní Sheikh Abdulwasi Jackman Atayese tí wọ́n ń pè lọ́mọ Baba Lágége. Ó mà ti sọ̀rọ̀ tó di ariwo àti awuyewuye ńlá lórí ẹ̀rọ ayélujára báyìí, tó sì jẹ́ pé dàsìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn yìí làwọn èèyàn sì ń sọ̀rọ̀ náà tí wọ́n ń fà á mọ́ra wọn lọ́wọ́ bí ẹni gba ìgbà ọtí lórí ẹ̀rọ ayélujára. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Sheikh Abdulwasi Jackman Atayese ọmọ Baba Lágége sọ nínú fọ́nrán kan tó ti lórí ẹ̀rọ ayélujára pa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Ìní bàbá náà ti ń ṣe ìwàásù tó ń ṣe wáàsí àwọn mùsùlùmí, tó sì ń jẹ́ kí àwọn obìnrin mọ̀ wípé obìnrin tí ó bá ń gba ọmọ ọ̀dọ̀ tí kò jẹ́ kí tí kò lè dáná fún ọkọ ẹ̀, tó jẹ́ pé ọmọ ọ̀dọ̀ ló ń bá dáná, ló bá ń faṣọ, ó ní irú obìnrin bí ò lè lálùbáríkà. Ó ní àlùbáríkà ńlá tí obìnrin ń rí lára kó fi ọwọ́ rẹ̀ dáná fún ọkọ ẹ̀ àti kó fi faṣọ, ó ní kò ń ṣe kékeré rárá. Èyí nìkan kọ́, Sheikh Jackman Atayese tún jẹ́ kó di mọ̀ pé gbogbo obìnrin tí ò bá lè fi ọwọ́ rẹ̀ fọ aṣọ ọkọ, tó jẹ́ pé wọ́n ń ṣe máṣíìnì yan aṣọ, máṣíìnì tàbí ń fọ aṣọ ni wọ́n ń lò báyìí, ó ní irú obìnrin bẹ́ẹ̀ náà bíi pé kò wá àlùbáríkà fún rẹ̀ ni. Ó ní kò sí nǹkan tó tó àlùbáríkà lára kí obìnrin kí fọwọ́ rẹ̀ fọ aṣọ fọ́kọ ẹ̀, kó tó fọwọ́ rẹ̀ kó fi dáná fọ́kọ ẹ̀. Kódà ó tún jẹ́ kó di mọ̀ pé gbogbo àwọn tó ń gbọ́mọ ọ̀dọ̀ láì jẹ́ kán bá ọkọ wọn dáná àti faṣọ, ó ní ṣé wọn mọ̀ pé ìfẹ́ àti ọkàn ọkùnrin máa ń fà sí ara obìnrin tó bá rí pé ń fọ aṣọ tó ń dáná fún wọn ni. Ó ní ìdí èyí làwọn ọkùnrin fi máa ń fún àwọn ọmọ ọ̀dọ̀ lóyún, nítorí pé ìfẹ́ wọn máa ń wà lọ́kàn pé ẹwọ ẹni tó ń dáná fún mi, tó ń faṣọ. Ó ní eléyìí àwọn obìnrin wá wà, àwọn ìyàwó ilé tó bá wá ṣẹlẹ̀ wá wá máa sunkún kiri, wọ́n á máa jà. Ó ní eléyìí inú ń fà kí àwọn obìnrin sì lọ tètè ṣàtúnṣe. Ọ̀pọ̀ àwọn obìnrin, pàápàá àwọn tó ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ ńláńlá tó jẹ́ pé wọn kì í ráyè, tó jẹ́ pé látàárọ̀ dalẹ́ ni wọ́n ń jáde, iná máa kóró ojú sí ìwàásù tí Sheikh Jackman Atayese ṣe yìí, tí wọ́n ń bínú wípé bí òun kò bá fààyè gba irú ẹ̀ fáwọn ìyàwó ẹ̀, kó má ṣe yí àwọn tí àwọn kan fààyè gbà á, kó má ṣe yí wọn lọ́kàn pẹ̀lú ìwàásù tó ṣe. Wọ́n ní ò sí nǹkan tó burú nínú kóbìnrin gba ọmọ ọ̀dọ̀ láti ràn lọ́wọ́, kò sí nǹkan tó burú kóbìnrin fi máṣíìnì fàṣọ, wọ́ṣẹ́ máṣíìnì kó ìfàṣọ ọkọ ẹ̀. Ṣùgbọ́n tá a rí àwọn tó ń ṣàtìlẹ́yìn fọ́rọ̀ Sheikh Jackman Atayese náà tí wọ́n sọ pé kò sí nǹkan tó burú nù ẹ̀, wípé ọ̀rọ̀ tó dára, ọ̀rọ̀ ọmọlúwàbí ló sọ, àti wípé láti ayé ìgbà wáṣẹ̀ ńlẹ̀ Yorùbá, àwọn ìyá wa ló ń dáná fún ọkọ wọn pẹ̀lú ọwọ́ ara wọn tí wọn kì í gbọ́mọ ọ̀dọ̀, tí wọ́n sì sọ pé ìwàásù ọkùnrin náà kò sí nǹkan tí ó burú ń bẹ̀. Ṣùgbọ́n tó jẹ́ pé àwọn tó ń ṣàtìlẹ́yìn fún àtàwọn tó ń takò wọ́n sì ń fa ọ̀rọ̀ náà láàrin ara wọn dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí.